Bá ti ṣe burúkú rí, ẹ́ kọ́ rè gbọ́n burúkú nìkan gbọ́n rè wàá mọ òtúmọ̀ òdálẹ̀bi ọkàn. Paul kọ̀wé sí ará Róòmù lórí orí 8 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n èdè ṣebi mọ́ lónìí bá o, kí rákọ̀ bá ti nínú Kristi Jésù. Kọ́ bá ti yí ọnú Jésù Kristi, mọ̀dẹ̀ gba òdálẹ̀bi kankan láàyè, mọ̀ gbèṣù láàyè láti di ẹrù ẹ̀bi kan èdílé ọ lórí, torí kẹ́hìn ìrákẹ́ nínú Kristi Jésù yéèdè ṣebi kò ọ́ mọ́, torí pé kẹ́hìn, torí pé wọ́n ti gba òdáríjì àti òdáláre lọ́dọ̀ Olùgbàlà. Ọnìkan yóò wí, ọnìkan ṣoṣo kò yóò wí, alọ mọ́ dẹ̀ṣẹ̀ mọ́, wí a ti dáríjì ọ́, òun náà ni Jésù Kristi Olúwa wa. Kọ́ bá ti mójú àánú ọ́, kẹ̀mí dẹ̀ jẹ́ nínú ọkàn rẹ wípé wọ́n ti dọmọ Ọlọ́run, wọ́n ti dàtúnbí, torí wọ́n ti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, wọ́n ti sáko, wọ́n ti jẹ́ ọ̀rẹ́ kan Ọlọ́run, wọ́n dẹ̀ ẹ̀mí Ọlọ́run dẹ̀ ti mí sí ọ wípé a ti dáríjì ọ́. Èdè lílo wé wo ru ẹrù ẹ̀bi, wo rìrú yíká, òru lọ sọ́tún, òru lọ sósì, kọ́ bá ti ń lọ bá rìn, kó déwájú ilé kan bá yàrá jà kó làgàrà. Mélèé wí èbí símọ́ o, kété ẹ̀ṣẹ̀ kan ti ṣẹ̀, kété kò ti ṣe látẹ̀yìn á, kí Ọlọ́run ti dáríjì ọ́. Kọ́ bá ti gbèbí ní láàyè nínú ọkàn rẹ, èṣù á lò ó bí páńpẹ́ ká dè ọ́, kájà kò fẹ́ mú ọ padà sí inú ìgbèkùn. Ṣùgbọ́n òmìnira rẹ ti dé níjọ́ gan kó ti jẹ́ ọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kó dẹ̀ kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó gbà á gẹ́gẹ́ bí Olúwa sínú ayé rẹ, kó ò fẹ́rẹ̀ lọ́rẹ̀ yá ṣe. Ìyẹn ya rìn nípa ti ẹ̀mí, ìyẹn dẹ̀ ya rìn nípa ti ọ̀rà mọ́. Dúró sórí òtítọ́ ni o. Mọ̀ Jésù rẹ yẹ̀, mọ̀ Jésù lo jújù kémú bò ọ́ lójú, ẹja kó dá ẹ̀bi padà sọ́kàn rẹ, kéwì ṣe ṣòwò ọ́ ni. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ẹ̀rún, ẹ̀rẹ̀mẹ́rún ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ti ṣẹ́yún rí. Ọyọ̀ káàkó ọ́, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ẹ̀rún, ẹ̀fà, èjì, ẹ̀jọ, wọ gẹ́gẹ́ bí ọ̀nìkan, wọ́n ti gbàdá sókè, wọ́n ti gbíbọn sókè, wọ́n ti pànìyàn mẹ́jọ nínú ayé kan ṣoṣo kan á sí. Iṣẹ́ rẹ̀ léyìí ni oníbẹ̀lì ṣe pé ní olùfisùn. Bẹ́ẹ̀ mọ kò ti ṣe sẹ́yìn rí o. Èṣù ìdẹ̀yà mú yá sínú ọkàn rẹ, kó yá rán ọ létí, wọ́n yóò sùn, kó mọ̀ ti sùn gan wọra, kẹjá kó gbàwòrán ni á. Kété òṣè kan ti pọ́ yí orúkọ ọdẹ ọlọ́ni, níbi kan ti yà á fọ́lé. Kété òṣè bí kò ti ṣe látẹ̀yìn á, wọ́n fẹ́ rán ọ padà sínú Róòmù orí 8, ẹsẹ̀ 1. Yéèdè ṣe bí o, yéèbí kankan, yéè sí, kíra kẹ̀ nínú Kristi Jésù, torí pé ọ ti di ọmọ Ọlọ́run. Mo Jésù di ọmọ o, bẹ́ẹ̀ni wí kọ́ ọmọ Ọlọ́run kó bá ti mọ òtítọ́, kí òtítọ́ á sọ ọ́ dòmìnira. Lónìí wọ́n ti mọ̀ òtítọ́, jọ òtítọ́ ní sọ ọ́ dòmìnira. Ẹ ṣe bí kété kò ti ṣe tẹ́lẹ̀ pátápátá nínú àkọsílẹ̀ Ọlọ́run, Ọlọ́run ti fagilé. Ìwé kọ́ Ọlọ́run mú ṣe, kọ́ Ọlọ́run mú ṣe bá agbára kẹjẹ Jésù Kristi ní kọ́ ta sílẹ̀ ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ láyé kẹyọ̀ parẹ́, kẹyọ̀ fagilé. Torí náà kọ́ Ọlọ́run bá ti ṣe yìí nìkọ́, mo dé di ẹ̀bi ẹ̀ṣẹ̀, mo di lórí ọ̀rà rẹ, ṣe lè kọ́ rẹ̀ á rìn, kó a yan, torí pé ọmọ bàbá ló ṣe. Nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi, wọ́n ti fagilé ẹ̀ṣẹ̀ rẹ, wọ́n ti dáríjì ọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mo gba òdálẹ́bi ẹ̀ṣẹ̀ àtẹ̀yìná, mo gbà á láàyè láti rìn wọ́n mọ́lẹ̀ nínú ìgbàgbọ́. Ire o.